To copy this tune, press star. Tune charge is 50 naira only.
بسم الله الرحمن الرحيم.
الرحمن علم القرآن خلق الإنسان.
Hello.
Hello, ẹ káàsán.
Hello.
Hello.
Yeah.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣebí Dr. Tìmẹ́yìn ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn ìjọ Ahmadiyya wọ́n ṣe prógrámù kan lórí rédíò lánàá nìbàdàn.
Ok, nìbàdàn.
Nìbàdàn ní Flash FM.
Ok.
Wọ́n wá ń sọ lórí rédíò pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni àwọn èèyàn ń lè jáde láti bá ìjọ Ahmadiyya ṣe dialogue, àmọ́ nísinsìnyí kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti jáde, kò wọ́n lójú. Ẹni tó bá ń sọ nǹkan kankan, ó ń sọ ní kọ̀rọ̀ inú ilé rẹ̀ ni. Wọ́n sì fi nọ́mbà wọn síta.
Kí ló rí?
Wọ́n fi nọ́mbà kan síta. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín sà.
Wọ́n fi nọ́mbà kan síta. Ẹni tó fi nọ́mbà yẹn síta, orúkọ rẹ̀ ní Àfáà Rafiu Usman.
Mi gbọ́.
Àfáà Rafiu Usman.
Rafi Usman.
Bẹ́ẹ̀ ni, ní Àbẹ́yà Rafiu Usman.
Àbí Rọ́bì Usman? Rọ́bì, ok.
So wọ́n wá pè mí, ẹnìkan nínú àwọn tó gbọ́ prógámù yẹn pè mí wípé ìjọ Ahmadiyya sọ báyìí láàárọ̀ yìí. Wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n wá fún mi nọ́mbà wọn. Mo wá ń pe nọ́mbà yẹn látàtàárọ̀, ó ti lé nígbà 40 tí nọ́mbà ń wọlé tí wọ́n ń gbọ́wọ́ lé e. Lẹ́yìn ìgbà yẹn, mo wá pe ẹnìkan ní Abẹ́òkúta, mi ò rántí ọkọ tí wọ́n ní ìsìn. Mo wá ṣàlàyé fún wọn pé prógrámù tí wọ́n ṣe nìbàdàn òun la fẹ́ pè wọ́n lé lórí. Àwọn tiẹ̀ sọ pé àwọn tiẹ̀ mọ̀ ti ń jẹ́ Rọ́fì Usman.
Ẹ bóyá Rọ́bì ni. Nítorí mi ò mi náà máa ń tó ń jẹ́ Rọ́fì àbí Rọ́fẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan jẹ́ Rọ́bì kó má lọ jẹ́ ó lè jẹ́ òun.
Ok, Rọ́bì Usman, ẹ whatever tó bá rí ó jẹ́ ń bẹ̀.
Kí ló ṣe lẹ́kṣọ̀ yẹn lé lórí gangan?
Ẹ wọ́n pe wọ́n sọ nípa ìtàn bí ìjọ Ahmadiyya ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe wà káàkiri àgbáńlá ayé. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n sọ pé àmọ́ ńgbà tí ìjọ Ahmadiyya wọ Nàìjíríà, tí àwọn àáfàá kan tí wọ́n ń jáde láti bá wọn sí dialogue, wọ́n ní nígbà yẹn ni wọ́n ti jáde mọ́ pé kò sẹ́nì kankan tó tún lè kojú ìjọ Ahmadiyya lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi wá fẹ́ pè wọ́n láti sọ fún wọn wípé ohun tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀, ìjọ Ahmadiyya gan ló sá fún dialogue. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni àbúrò Imam Mikael, ẹni tó ṣe àròjàre Ahmadiyya làròjẹ̀bí rẹ̀. Nítorí náà mo wá ń fàsìkò yìí pé ìjọ Ahmadiyya ń tilé toko pé dialogue wa láti
Ẹ pè nọ́mbà tó sọ owó tó wà lórí program yẹn.
Kí n pe nọ́mbà.
Nọ́mbà yẹn, ẹ pè, ẹ send message sí nọ́mbà yẹn gangan.
Mo ti send message sí i, wọ́n receive ẹ̀, wọn ò fèsì. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn gangan fún yín. Ṣùgbọ́n tó ṣe kókó jùlọ ni pé n kò gá sí pé ẹ̀yin náà ni àáfàá wọn. Òbíjà Ahmadiyya ó ṣe jájọ jókòó àlàáfíà tá a fi mọ̀ èwo lè wo ń bẹ̀, ṣèjọ Ahmadiyya sọ́nà ni àbí kì í sọ̀nà. Ó ṣe kókó, ọ̀rọ̀ àlìkìyámọ̀ kì í sọ̀rọ̀ àwàdà o.
Mo ń gbọ́ yín.
So kò sẹ́nì kankan tó fẹ́ bẹ́ẹ̀ nìkankan jà, ṣùgbọ́n kájọ sọ pẹ̀lú ẹ̀rí látinú Quran àtinú Hadith. Ohun tó hàn sáwà ni wípé ìjọ Ahmadiyya ò sí lójú ọ̀nà. Táwọn bá sọ pé àwọn wà lójú ọ̀nà, kájọ wá jùkú, kájọ wá sọ. Kò yẹ kí mùsùlùmí ó pín yẹlẹyẹlẹ, a gbọ́dọ̀ jọ wà ní ojú ọ̀nà kan náà ni. Tó bá gá sí pé ìjọ Ahmadiyya bá lọ́nà, ká mọ̀; tí ẹ bá sì sọ̀nà, ká mọ̀.
Òun ló jẹ́ kẹ́ pè mí lẹ́ẹ̀lì sálámọ̀.
Ẹ tí n bá sálámà sẹ́yìn náà, sálámà sí mi, sàlámù àlékún.
Wa alaikum salaam tó láì. Ṣèlú ẹ̀ sálámọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ìyẹn ti kúrò ń bẹ́ẹ̀, ẹ má tẹ̀rẹ̀ mọ́ yún ẹni sálámà, mo ti sálámà sí yín báyìí. Kókó ọ̀rọ̀ ni ẹja mú sọ.
Àánú ara kókó ọ̀rọ̀ náà ni tẹ́bá ẹ̀wọ̀n kẹtẹ́ bá ń promise mi pé.
Pé ìjókòó àlàáfíà ni, then ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀, ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kíkí àlàáfíà.
Ọ̀dà, sàlámù àlékún.
Wa alaikum assalam tula.
Now, nọ́mbà ẹni yẹn nìyí.
Ẹ jẹ́ bá mi take down nọ́mbà yìí jọ ẹ please. Ó yẹ pé nọ́mbà náà.
070.
070. Ẹ jọ̀ọ́, ẹ bá mi record nọ́mbà yìí. 070.
300.
300.
53.
53.
53.
Five, okay, 53 53.
902.
9
02.
02, okay.
Now.
902. Ṣé nọ́mbà tí yín lè fi pè ní?
Nọ́mbà tèmi gẹ́gẹ́ ni mo fi pè yín yìí.
Ok, màá save nọ́mbà yìí, màá pè ẹni ẹ̀, màá ní kó pè yín fúnra rẹ̀.
Ẹ dákun, mo fẹ́ kí ìjókòó wáyé. Ó ti pẹ́ tó ti yẹ kó wáyé.
Wọ́n á ṣètò lórí ẹ̀, wọ́n á ṣètò lórí ẹ̀, wọ́n kẹ́mi ìsìn Ìbàdàn sọ̀rọ̀ ẹ̀, wọ́n á ṣètò lórí ẹ̀.
A mọ̀ pé ẹ̀sìn bànà, ṣùgbọ́n ẹ̀yin lọ̀gá gbogbo wọn.
Èmi kọ́ lọ̀gá gbogbo wọn. Èmi kọ́ lọ̀gá gbogbo wọn.
So
But màá pè ẹni tí ó ní nọ́mbà yẹn.
Ẹ dákun, ẹ pè ní ìsinyìí o. Ohun tí wọ́n sọ fún jájọ yanjú ẹ o. Salamu alaykum.